Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùn bí ṣe dáadáa làbálé. Bẹ́ẹ̀ ni, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe é. Ǹjẹ́ ẹ ti gbọ́? Mẹ́wàá ń ṣẹlẹ̀ ń júníyàn ẹ, bẹ́ẹ̀ ni ẹnì kan ló mọ̀. Lọ́wọ́ yìí, oríṣiríṣi àwọn ajínigbé òun la ní, òun la mọ̀, òun la ń gbọ́ ń pa wọn. Bí gbogbo ẹ ṣe ń lọ. Pẹ̀lú ìròyìn tó dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, ó ní arábìnrin kan tí ó ṣe convocation la máa pè ní ilé ìwé, tí bàbá ẹ̀ dẹ̀ ní láti wá láti ìlú Àbújá wá sí ìpínlẹ̀ Ondo. Ní Àkúrẹ́ ni wọ́n ti ṣe ayẹyẹ convocation náà gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ. Ọmọdébìnrin yìí, bàbá ẹ̀ ní láti wá láti Àbújá nítorí pé Àbújá ni bàbá ẹ̀ wà gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ. Ká tó wí ká tó fọ̀, lẹ́yìn tí wọ́n parí ayẹyẹ yìí, bàbá ní láti padà sí ìlú Àbújá. Bàbá dẹ̀ wọkọ̀ tó ń lọ sí ìlú Àbújá láti Àkúrẹ́ gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ. Ṣàdédé ni a ṣáà gbọ́ wípé bàbá ò délé. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́? Àwọn agbésùnmọ̀mí ṣàpè lẹ́yìn bí ọjọ́ 2. Wọ́n pè pé ókè o, bàbá pélé o, jẹ́ káwọn ẹbí ẹ mọ̀ pé a ti jí ẹ gbé. Àfi k'Ọlọ́run máa ṣàánú wa. Jẹ́ káwọn family ẹ, jẹ́ kí gbogbo wọn mọ̀ pé a ti jí ẹ gbé o. Lọ́wọ́ yìí, ẹ nídìí àti mówó púpọ̀ wá, ẹ ṣáà lọ bá wa mú ₦10 million, gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ. Ah, ₦10 million ní ìta ń wí, ní ìta ń sọ yìí, wọ́n pélé. Ẹ wò ó, bàbá yín la jí gbé yìí o. ₦10 million lẹ máa lọ wá wá. ₦10 million gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Ká tó wí ká tó fọ̀, àfi k'Ọlọ́run ṣàánú wa. Wọ́n ní step mother, gẹ́gẹ́ bí ọmọ tó wà ní ọmọléèwé tí bàbá wa rí, ó ní step mother òun, ó fi hàn wípé ìyá ẹ̀ kò sí pẹ̀lú bàbá ẹ̀ mọ́, ṣùgbọ́n step mother ló wà pẹ̀lú bàbá. Wọ́n pe step mother, step mother bá wọn sọ̀rọ̀. Ó bá àwọn ajínigbé yìí, ó bá wọn sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, 10 million tẹ́ ní ká mú wá, a ní ₦10 million o, kò sí, in fact kò sí irú owó bẹ́ẹ̀ yẹn ńlẹ̀. Àwọn agbésùnmọ̀mí ní ó ní ₦10 million báwo? À lọ wá o. Tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ ọkọ ẹ, lọ wá ₦10 million o. Bí bẹ́ẹ̀ kọ́, a máa pàdánù. Ìyá pariwo, ẹ jọ̀ọ́ ẹ má pa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n ní pé okay, ibi tí mò ń lọ rèé o. Ibi táwọn agbésùnmọ̀mí tán ya olórí burúkú dé. Wọ́n ní okay, tó bá ti mọ̀ wípé kò sówó, ò ní owó, bí gbogbo yín ṣe máa ń pariwo kò sówó, kò sówó, ṣe bóbìnrin ni ẹ́? Àà, obìnrin ni ẹ́ now. Nǹkan tó máa ṣe ni wípé èmi ò tiẹ̀ tí wá rí ibi táwọn agbésùnmọ̀mí tán ti ń advice àwọn tí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Nǹkan tó máa ṣe tán máa fi rí owó. Eléyìí ìtẹ́ mo ṣe sọ láti ilẹ̀ pé oríṣiríṣi àwọn agbésùnmọ̀mí ni ó wà báyìí o. Wọ́n ní pé kò sí wàhálà, ó kéré. Nǹkan tó máa ṣe ni wípé ẹ lọ sí hòtẹ́ẹ̀lì, lọ bá àwọn ọkùnrin sùn. Ó shock yín. Lọ ṣe ṣìnà, lọ ṣiṣẹ́ aṣẹ́wó. Kó tó bá èèyàn bí mélòó kan sùn, owó á pé. Ìyá ní, "À, kí lẹ̀ ń wí yìí? À, ẹ má sọ, à, kí lẹ̀ ń sọ yìí?" Wọ́n ní ó dàbí pé a ti ń bẹ ṣeré jù àbí? A tún fún ẹ ní advice nǹkan tó máa ṣe, ṣó yẹ ká sọ bó ṣe máa wówó ni? Ìyá ṣà ní, "À, òun ò lè ṣe o." Wọ́n ní ó dàbí pé o fẹ́ kí ọkọ ẹ kú dànù àbí? The next thing, wọ́n ní lẹ́yìn ọjọ́ kejì, ìyá tún pè. Ìyẹn ìyá tán ní kó lọ ṣe iṣẹ́ aṣẹ́wó. Ìyá pè, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, owó yìí pọ̀. Wọ́n ní okay, nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé Since tó ti jẹ́ wípé o ní o ò lè raise owó yẹn, nǹkan tó kàn máa ṣe ni pé ìwọ ṣáà máa múra ẹ máa bọ̀ níbi tá a wà, at least jẹ́ ká fi ẹ́ ṣaya. Ó shock yín, ó shock èmi náà. Má bọ̀ ká fi ẹ́ ṣaya. Àwọn nǹkan táwọn agbésùmọ̀mí sọ nìyẹn. At the end of the day, ó ní pé ah, bí ìgbà tó jẹ́ wípé àwọn nǹkan tí òun ò tiẹ̀ believe pé ó tiẹ̀ lè jáde látẹnu wọn, òun ló wá ń bá ìyá yìí sọ. Ká tó wí ká tó fọ̀, ìyá nítorí Ọlọ́run pé òun ti ń gbìyànjú àti wá owó yìí pé ṣùgbọ́n àwọn ò lè raise up to 10 million. Wọ́n ní okay, ojú ló ń rojú ṣàánú, ó dáa, àti mú wálẹ̀, àwọn mú wálẹ̀ sí ₦5 million. Àbí ẹ ṣáà lè rí ₦5 million san? Ibi níbo la wá ń lọ báyìí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ nílé lóko, kò kíní yóò wá ń ṣe ṣeré ṣeré mọ́. Ó ti wá di nǹkan tó jẹ́ wípé àwọn agbésùmọ̀mí ẹ̀ wọ́n ti wá sọ di nǹkan tó jẹ́ pé ó ti di business, ó ti di business fún wọn. Tó jẹ́ wípé wọ́n ti mọ̀ pé orí kan lásán báyìí mílíọ̀nù ni táwọn bá jí orí kan gbé. Ṣùgbọ́n tá a bá wò lọ síwájú, tá a bá wò lọ sẹ́yìn, kí ni àwọn ìjọba, kí ni wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ yìí? Àbí gbogbo ẹ̀ náà la ti ń gbọ́ pé okay, ṣé ìjọba náà ṣọ́ fẹ́ sọ fún wa wípé àwọn agbésùmọ̀mí wọ́n ju ọmọ ìlú lọ ni? Because kò wá yé mi o. Ṣọ́ fẹ́ ní àwọn agbésùmọ̀mí wọ́n ju ọmọ ìlú lọ? Because bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àwọn arábí ó wá dàbí ìgbà pé wọ́n ń ró wọn lágbára sí i. Gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ rí kan tó jáde láìpẹ́ tó ṣe sọ, ó ní pé níbo lẹ ti gbọ́ pé látìgbà tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ń ṣe iṣẹ́ láabi wọn, níbo lẹ ti gbọ́ pé wọ́n charge agbésùmọ̀mí kan lọ sí kóòtù? A gbọ́ rí. Eléyìí fi wá hàn wípé ìjọba, àwọn ni wọ́n ń fún wọn ní ayé jẹ because kíní yìí, the way tí ó fi ń gbèrò sí i, èèyàn kan tó sọ pé in the next one year, in the next 2 years, pé kọ́lọ́run ṣàánú wa kó má di wípé wọ́n kàn máa máa park mọ́tò sí ẹnu ọ̀nà àwọn èèyàn. Báwọn èèyàn ṣe ń jí báyìí, wọ́n máa ní ó yá, ẹ wọlé, à ń gbé yín lọ sínú igbó. Because bó ṣe ń lọ yìí kò wá yé wa mọ́ o. Ìdí táwa fi ń pariwo pé Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Ẹ pín ìlú yìí, ẹ kólúkálukú di rẹ̀ mú. Ẹ wo ní kí gbogbo wa kàn jọ wà kí ká má rojú tú. Àbí ta la fẹ́ believe báyìí? Because oríṣiríṣi la ti ń gbọ́ pé àwọn ìjọba ń gbìyànjú o, pé wọ́n ń gbìyànjú ara wọn. Ìgbìyànjú tó lọ́ ń gbìyànjú yìí, ojoojúmọ́ ni wọ́n máa ń pa àwọn èèyàn, ojoojúmọ́ ni wọ́n ń jí àwọn èèyàn gbé, ojoojúmọ́ ni àwọn èèyàn máa ń kú. Ẹ dẹ̀ ní ìjọba ń gbìyànjú ara wọn. Lórí bí gbogbo ẹ ṣe ń lọ sìn, ó ti fi wá hàn wípé àwọn agbésùnmọ̀mí wọ́n ti wá sọ di ayọ̀, wọ́n ti sọ di ohun tó jẹ́ wípé wọ́n kàn máa jí ní àárọ̀, iṣẹ́ nǹkan tí wọ́n ṣiṣẹ́ fún, owó tí wọ́n ṣiṣẹ́ fún, wọ́n á ní lọ mú ₦10 million wá. Wọ́n tiẹ̀ ní àwọn tán ní kán lọ mú ₦100 million wá. Tẹ́ bá dẹ̀ débẹ̀, kí ni wọ́n ń fi owó yìí ṣe? Níbo ni owó yìí ń lọ? Àwọn kan ní wọ́n fi ń ra irinṣẹ́ kún irinṣẹ́ láti fi ṣe kí ni nílùú tó lọ́ba tó níjòyè. Àfi kélédùà kó ṣàánú wa ni o. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ẹ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ní ọ̀nà, òun ló lè ṣe é, òun ní ọ̀nà àbáyọ. A ní rí jù báyìí lọ, ẹ̀yin èèyàn wa, lórí eléyìí o. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò ẹni tó bá lámábọ̀ láàní dé bá. Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.